Mo kí ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò ó. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe àbọrú àbọyè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí mi pé ẹ kojú mi nìkan lẹ rí. Mo mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ní ìgbà míì wà, àyè á wà, ìgbà ọ̀rọ̀ ò ní sí, ìgbà míì ọ̀rọ̀ dẹ̀ máa wà, kò ní sí àyè. Eléyìí wá sí mi lọ́kàn ni mo dẹ̀ ní kí n sáré sọ fún gbogbo àwa ọ̀dọ́ tí a ṣẹ̀ṣẹ̀ gba ìṣẹ̀ṣe, gbogbo àwa tá a kúrò nínú ẹ̀sìn àjèjì tí a padà wá sílé. A rí i pé ńgbà tá a padà wá sílé yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wọlé o. A rí i pé ó ká wa lára gan-an, ó máa ń dùn wá, máa wò pé ah, kí ló dé tí ìṣẹ̀ṣe ṣe gbàgbàkúgbà báyìí? Kí ló dé tí àwọn kiriyó tí wọ́n fi ń fìṣẹ̀ṣe wọ́lẹ̀, tí wọ́n wá sọ ìṣẹ̀ṣe àwọn baba ńlá tiwa dìgbà ìwọ́wọ́, tó jẹ́ pé ànábì táwa àti ẹ̀ ò sí nǹkan kan tó wọn ò tiẹ̀ sọ̀tàn wa, àwọn ìran tí àwọn la wá gbé sókè, ó di pé àwa ń gbogbo àwa ń bára wa jà. Nǹkan tí mo fẹ́ kó yé wa ni pé bẹ́ẹ̀ ni a máa máa kọ ẹ̀gbin yìí náà nítorí pé ẹ̀gbin yìí ti pẹ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ gbogbo wa ni pé téèyàn bá ti ní ọgbẹ́, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìṣẹ̀ṣe ó dàbí ọgbẹ́. Ifá Kàlíbà, Ọmọ́wùmí Lásìsì, ẹ̀ káàbọ̀. Ó dàbí ọgbẹ́ ọjọ́ pípẹ́. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá légbò sí tí ẹ tọ́jú egbò yìí, egbò yìí á ti wà lára, á ti jẹ kòtò, á ti kẹ̀, á ti rà. Ìgbà tí ojú téèyàn bá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa tọ́jú egbò yẹn, ẹ jọ̀ọ́, ṣé egbò yẹn ṣé ó lè jiná lọ́jọ́ kan? Egbò tí èèyàn ti fi sílẹ̀ láti bí ọdún 150 years tí ò tọ́jú, ṣe mọ̀ pé egbò yẹn á máa deep sí ni, á máa kẹ̀ sí, á máa kẹ̀ sí, á máa kẹ̀ sí, á máa kẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti ọ̀rọ̀ ẹ̀sìn àjèjì yìí ṣe rí. Títí Láyọ̀ mọ́ Bọ́lájì, ẹ káàbọ̀. Adéníkẹ́ Mátọ̀mí Ajagun, ẹ káàbọ̀. Jimoh Akeem, Olúwanífẹ̀mí Lizzy. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti ẹ̀sìn àjèjì ṣe rí. Ẹ rí pé ọdún ti pẹ́ tó yẹ pé tẹ́ bá wò pé kò sí message kankan fún ẹlẹ́sìn àjèjì ju Okay, thank you ọmọọba, thank you so much, thank you ìyá mi. So kò sí nǹkan kan, kò sí message tí ẹlẹ́sìn àjèjì ní ju pé kó ba ìṣẹ̀ṣe jẹ́. A rí i pé gbogbo ọ̀rọ̀ tí ẹ̀sìn àjèjì dúró lé lórí òun ni ọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe. Kò sí nǹkan kan. Tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì, kẹ́ bú èṣù, kẹ́ bú Ògún, kẹ́ bú àwọn baba ńlá wa, orí ẹ̀ lè dúró lé ẹ̀dẹ̀ rí pé láti ìgbà tó ti ń ṣe kínní tipẹ́tipẹ́, àwọn tó jẹ́ ìṣẹ̀ṣe proper wọn ò kì í sọ̀rọ̀. Òkè ọlá ìlú, òkè ọlá ìlú, wọn ò kì í sọ̀rọ̀. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi àwùṣe, ẹ káàbọ̀. Ṣé mọ̀, wọn ò kì í sọ̀rọ̀, ìṣẹ̀ṣe ò kì í sọ̀rọ̀, ìṣẹ̀ṣe ò kì í sọ̀rọ̀. But sínsìn a rí pé àwọn generation ti wá yìí, we are generation of sọ̀rọ̀ sókè, speak up, láti fọ gbogbo àwọn ìdọ̀tí yìí mọ́. Nǹkan tí wọ́n á fẹ́ kó yé wa ni pé tí lẹ́yìn tá a fẹ́ ṣe kínní àṣẹ bàbá wa Awódélé Olókè Méjì. So nǹkan tí mo fẹ́ kó yé wa ni pé ta egbò yìí ò lè jiná lọ́jọ́ kan o, kò lè jiná lọ́jọ́ kan. Tá bá dẹ̀ ní pé egbò tó ti pẹ́ yẹn, tẹ́ bá ní ẹ fẹ́ da oògùn yẹn, ṣe mọ̀ pé tẹ́ bá fọ oògùn yẹn sí, tá bá jẹ́ kí egbò yẹn jiná, tẹ́ bá lo overdose fún egbò yẹn, ṣe mọ̀ pé ẹ máa tún kó bá egbò yẹn sí ni. Ṣókùn bí Òrìṣàwùmí, ẹ káàbọ̀. Ṣe mọ̀ pé a máa tún kó bá, a máa kó bá egbò yẹn ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn kiriyó àtàwọn ìmọ̀le, àwọn ẹlẹ́sìn ìgbàgbé méjèèjì, torí wọ́n ti gbàgbé orísun. Ẹ̀sìn tó máa ń mú kéèyàn gbàgbé orísun, ẹlẹ́sìn ìgbàgbé ni méjèèjì, kiriyó àti ìmọ̀le. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé bá a ṣe ń gbìyànjú láti fọ̀ṣẹ̀ ṣe ń sìn, gbogbo nǹkan tá à ń rí yìí, ẹ jẹ́ ká máa mọ̀ pé it's part of it. Wọn ò lè dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ understand pé àṣà fẹ́ wá silence àwọn ni? Wọ́n ti ń sọ̀rọ̀ látijọ́ ẹ̀, wọ́n dẹ̀ ti rò pé àwọn làwọn champion. Adébáyọ̀ Ifáṣeun, ẹ káàbọ̀. Wọ́n ti ń rò pé àwọn làwọn champion. Adéoyè Ọ̀dọ̀fin, ẹ káàbọ̀. Wọ́n ti ń rò pé àwọn làwọn champion. Wọ́n tẹ̀ ti ń rò pé kò sírú àwọn ọmọdé bíi pé wọ́n fi rò pé àwọn làwọn nílẹ̀. Ṣùgbọ́n nísìnyí tá a ṣe wá ń sọ sójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà pé à ẹsẹ̀ mẹ́sàn-án ló wà lẹ́sẹ̀, ṣe mọ̀ pé ó máa rí bákan lára wọn. Àwa náà ò ní dákẹ́ o, torí pé a lè jẹ́ kán ba Ilẹ̀ wa jẹ́. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀. Ó dàbí nǹkan tí mo sọ, mo ní látọdún tí wọ́n ti ń kọ orin pé níwájú mi, lẹ́yìn mi, lọ́wọ́ ọ̀tún mi, lósì mi, níwájú wọn, lẹ́yìn wọn, lọ́wọ́ ọ̀tún wọn, lósì wọn, ogun èṣù gbogbo kó máa wó lórúkọ Jésù. Ìyá mi Ẹ̀bùn Olúwa, wọ́n pa á láṣẹ, ọ̀tá ayọ̀ wọn ó ti wọgbó lọ. Ṣé mọ̀ pé yẹn báyìí, wọ́n máa pàtẹ́, wọ́n á máa lùlù ní, wọ́n máa rèdí gbà gbà níwájú wọn, lẹ́yìn wọn, wọ́n á tún fi piano sí, lọ́wọ́ ọ̀tún wọn, lósì wọn. Adétòkunbọ̀ Ṣítù Ìdòwú Káyọ̀dé Bísífìrì Lùpọ̀n ìjọ jẹ́ kí n pa màá kí gbogbo ilé. Ogun èṣù gbogbo kó máa wó lórúkọ Jésù. Wọn láwọn pa láṣẹ, ọ̀tá ayọ̀ wọn tí wọ́n gbó lọ. Ṣe bàbá wọn ní èṣù o, wọ́n ní kó gun ẹ̀ wó. Ṣùgbọ́n ẹ máa gbọ́ o, táwa bá wá kọrin sí, wọ́n á dẹ̀ máa pàtẹ́wọ́, kò sẹ́ni tó máa bu yín. Táwa wá ní níwájú wa, lẹ́yìn wa, níwájú wa, lẹ́yìn wa, lọ́wọ́ ọ̀tún wa, lósì wa, ogun Jésù gbogbo kó máa wó lórúkọ èṣù apáláṣẹ, ọ̀tá ayọ̀ wa tí wọ́gbó lọ. Níwájú wa, lẹ́yìn wa, lọ́wọ́ ọ̀tún wa, lósì wa. Mo mọ̀mọ́ ní ogun Yahweh gbogbo kó máa wó lórúkọ èṣù apáláṣẹ, ọ̀tá ayọ̀ wa tí wọ́gbó lọ. Níwájú wa, lẹ́yìn wa, lọ́wọ́ ọ̀tún wa, lósì wa, ogun alágbogbo kó máa wó lórúkọ èṣù apáláṣẹ, ọ̀tá ayọ̀ wa tí wọ́n gbó lọ. Wọ́n á ní kò ní dá fún ẹ, orí ẹ burú gan-an, ọmọ àlè, ọmọ àlè játijáti. Ẹ rí pé orí ẹ ò pé, orí ẹ ò pé gidi gan o, orí ẹ ò pé o, orí ẹ ò pé o, orí ẹ ò pé. Eléyìí ti ya wèrè gan, ṣe understand? Eléyìí ti ya wèrè gan gan gan, ó dẹ̀ pé wèrè ń ṣe nìyí. Olúwanífẹ̀mí Lizzy, ẹ káàbọ̀. Ajẹ́gunmọ̀ Wàsíù, ṣé ń wo ẹnìyẹn tiẹ̀ kì mí dáadáa ni. Wọ́n máa jẹ́ kí n kí àwọn ṣókùn bí òrìṣà mo ti kí àwọn kan kọjá. Bishop Yusuf, ẹ káàbọ̀, ẹ má bínú, kíní yẹn ti gbé gbogbo orúkọ yín lọ. Tí n bá ní kí n máa kí yín bẹ́ẹ̀, mi nílè pass message mi mọ́. Ẹ ṣe, ẹ má bínú. Ajẹ́gunmọ̀, ẹ káàbọ̀. So ṣìkan tí mo sọ ni pé tí a bá wá kọrin yẹn, wá ní ó ti yá wèrè, ọmọ àlè ní ẹ eléyìí, kí ló ń sọ lẹ́nu náà? Kí ló ń sọ lẹ́nu? Ẹ jọ, èwo ta ló ya wèrè nínú ẹni tó sọ pé kí ogun bàbá tèun kó wó àti ẹni tó sọ pé kí ogun àjèjì òrìṣà pé kó wó? Tọ́ bá sọ pé owó ogun èṣù ó ti wó lulẹ̀, táwa náà bá wá kọrin pé owó ogun Jésù ó ti wó lulẹ̀, owó ogun Jésù ó ti wó lulẹ̀ o, owó ogun hálà ó ti wó lulẹ̀, owó ogun Yahweh ó ti wó lulẹ̀. Wọ́n á ní kò ní dá fún ẹ, eléyìí ò ráyé wà, ọmọ ayé eléyìí ti bàjẹ́ o, kò lè rí ṣe, ọmọ àlè, ó yẹ kó lọ yẹ ọpọlọ ẹ wò, nǹkan kan ti ṣẹlẹ̀ sí ẹ, wọ́n máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wá bú, tó wá sọ pé èṣù tẹ́ o, Jésù ti jọba, gbogbo agbára jẹ́ ti Jésù tó jíǹde, èṣù tẹ́ o, Jésù ti jọba. Tábà wá kọrin pé Jésù tẹ́ o, èṣù ti jọba, Jésù tẹ́ o, èṣù ti jọba, gbogbo agbára tẹ̀jẹ̀ ti èṣù ọlá ìlú, Jésù tẹ́ o, èṣù ti jọba. Wọn ló lórí burúkú o, iná John ọmọ, iná John ọmọ ni, ọmọ iná lélẹ́yìí, ọmọ iná ni, àwùsùbìláì, olórí burúkú, orí eléyìí ti burú gan o.
Ó yẹ kó ń gbé ọpọlọ yẹn lọ sí àrò kan lọ yẹ̀ wò. Ẹjọ́, ọpọlọ ta ló yẹ kó lọ yẹ̀ wò ní àrò nínú ẹni tó ń ṣépè fún bàbá tiẹ̀, tó ní bàbá tèun ti tẹ́, wípé òrìṣà tí àwọn tó kó bàbá wọn lẹ́rú gbé wá, tó sọ pé òun ní kó wá jọba? Ta ló yẹ kó gbé ọpọlọ ẹ̀ lọ sí àrò? Ta ló yẹ kó gbé ọpọlọ ẹ̀ lọ sí ibi tó ti yẹ kó ti yẹ̀ wò nínú ẹni tó sọ pé gbogbo agbára jẹ́ ti bàbá ńlá òun àti ẹni tó sọ pé gbogbo agbára jẹ́ ti bàbá ńlá òun tó wá kó wọn lẹ́rú? Ta ló nídìí kán lọ sáàrò? Wọ́n máa ní ó yẹ kán gbé wọn lọ sáàrò ni yé, ó yẹ kán gbé lọ sáàrò, ọmọ àlè játíjátí níbi tọ́jú làdé yìí. Nígbà tó jú là, ẹnìkan sọ fún mi, ó ní pé òun fẹ́ kí n ṣètò kí n bá àwọn babaláwo sọ̀rọ̀ pé bí wọ́n ṣe máa ń depo sérí èṣù yẹn tó máa pẹ́ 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 lórí ẹ̀yẹ, pé kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Mo á wò pé òkè, ṣùgbọ́n àwọn mùsùlùmí, ẹ lọ wo fídíò yẹn, ẹdọọdún ọ̀nà máa wá tún mú kínní Blackstone Mecca yẹn, wọ́n á tún kiss ẹ̀. Ó yẹ kó sọ pé ojú ti là, pé kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó máa kiss òkúta yẹn, pé tẹ́nìkan bá ti kiss ẹ̀ tán, ó yẹ kó tẹ spray sí kẹlòmíì tó kiss ẹ̀, ó yẹ kó tẹ spray sí. Ṣùgbọ́n ilé alátọ̀ ẹni, ilé alátọ̀, ilé alátọ̀, ilé alátọ̀, ilé alátọ̀, ilé alátọ̀, ilé wọ́n dẹ̀ sọ pé ojú ti là, ojú ò dẹ̀ là débẹ̀, ojú wọn ò là débẹ̀. Ṣùgbọ́n anything yours, ojú dúdú. Anything about your own, they will say, "Ah, it is an old school." Mo sọ nǹkan kan, mo ní let's go back to the analysis they gave us. Anyway, nínú ìtàn wọn, wọ́n ní akẹ́yìndé ló máa ń gba ẹ̀gbọ́n, àbí? Wọ́n ní Mósè òun ni Allah àkọ́kọ́, bàbá wọn Ibrahim òun ni Allah àkọ́kọ́ yàn. So lẹ́yìn Ibrahim yìí, Ibrahim adẹ̀ríba òfin nínú Báíbù tí Allah sọ fún Ibrahim ni pé kó máa ṣe circumcision fún àwọn ọmọ ẹ̀ ọkùnrin. Ó tán, kò sí nǹkan kan tó tún sọ bẹ́ẹ̀ fún pé ẹni tí ò bá ti ṣe circumcision yẹn, ìyẹn Allah tí wọ́n ló yàn án pé kó máa dá okó àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ máa ṣèkó mọ́, pé tí ò bá ti ṣe, ẹni tí ò bá ti ṣe nínú àwọn ìran ẹ̀, wọ́n máa wà, wọn ò ní sí nínú ìran yẹn mọ́. Ó ti tán o. Ó dẹ̀ máa ní kó máa rúbọ, kó máa ṣe nǹkan tá a ka òjò yẹn lọ. Ókè, ìgbà tó wá kan Mósè, wọ́n wá fún Mósè ní àwọn òfin oríṣiríṣi tó sọ pé ẹ sọ wọ́n lókúta pa, ẹni tó bá yá sójú sí Ọlọ́run Ísírẹ́lì, ẹ sọ wọ́n lókúta pa. Gbogbo oríṣiríṣi ló wà ń bẹ̀. Má ṣe, do not have any other God with me. Kò sọ bẹ́ẹ̀ fún Ibrahim gangan ló ní májẹ̀mú pẹ̀lú o. Kò sọ yẹn fún Ibrahim o. Wà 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 wà, ṣe Allah o ṣó wá ó pohùn dání, kò mọ nǹkan tó ń sọ ni. Gbogbo nǹkan tá a kà nígbà tó bá Ibrahim bàbá wọn tó lóun wọn ló bá dá májẹ̀mú. Májẹ̀mú tó bá dá ni pé kó dá okó ẹ̀. Ó wà nínú Báíbù. Ó ní wọ́n gbọ́dọ̀ dá okó ẹ̀, kó dẹ̀ dá okó gbogbo àwọn ọmọ ẹ̀. Ah, prophet mi, àbọ̀rọ̀ àbọ̀yè, pé kó dá okó gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá, kó dẹ̀ pé ẹni tí ò bá ti dá okó fún àtàwọn ẹrú ẹ̀, wípé wọ́n ti kúrò nínú májẹ̀mú ẹ̀. Májẹ̀mú kan péré tí bóyá Allah ní bódẹ̀ jẹ́ Yahweh àbí nǹkan ẹni tó bá orúkọ tó bá ń jẹ́ tó bá Ibrahim dá nìyẹn. Ẹ̀ àbọ̀rọ̀ àbọ̀yè. So májẹ̀mú ẹyọ kan tá a gbọ́ pé ó bá dá nìyẹn. Kò sọ pé kán lọ pààyàn lókúta pa, kò sọ pé kò gbọ́dọ̀ sin òrìṣà míì, kò sọ bẹ́ẹ̀. So nígbà tó dé orí Mósè, ẹ ṣé, I thank God you are a prophet. Àwọn tó mọ Bíbélì dáadáa wà níbí. Nígbà tó wá dé orí Mósè ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe òfin pé do not have any other God with me. Ẹ imagine. So ṣẹ́rí ó wà confused nìyẹn. So wọ́n wá sọ pé òfin ti Mósè yẹn gangan gan òun ló wá important ju ètò tó dá pẹ̀lú bàbá títí wọn. Bàbá tí wọ́n lòun ní bàbá títí wọ́n sì Mósè tún wá superior ju bàbá yẹn lọ. Kò dẹ̀ dá, kò sọ fún Ibrahim yẹn pé kó lọ máa pa gbogbo èèyàn kiri. Àárín yẹn kà pé jà ìlú yìí lógun, kó wọn lẹ́rú, ṣe léyìí, ṣe gbàjẹgbà, àárín yẹn kà ń bẹ̀ o. Ṣùgbọ́n ìgbà tó bá bá Mósè sọ̀rọ̀ báyìí, ó ní ẹ jà wọn lógun, ẹ kó wọn lẹ́rú, ẹ ṣe eléyìí fún wọn, ẹ ṣe eléyìí fún wọn. So nígbà tó yá, ó gbọ́ atọ́ àsúrè wòrìwò fún. Nígbà tó ní Jésù dé, wọ́n ní Jésù tún wá ju Mósè lọ, Mósè ju Ibrahim lọ. Òfin Mósè ó lágbára ju nǹkan tán fún Ibrahim. Ti Ibrahim ti di Old Testament, ti Mósè ló wá jẹ́ the Real Testament nísìn. So ìgbà tí wọ́n wá ní Jésù dé, òfin tó ti Jésù tún wá supersede ti Ibrahim.
Torí nínú òfin tí ó fún Ibrahim, kò sọ pé kó máa keep Sabbath day, kò ní pé kó máa jọ́sìn fún òun lọ́jọ́, kò tí ẹ̀ ní kó jọ́sìn rárá, kò fún ní anything about pé kó máa sá pé you have to keep Sabbath day holy. Ọjọ́ 7 ni, tó ẹ̀ bá ṣe léyìí, ẹni tó bá ti ṣe kankan lọ́jọ́ keje, pé kó sọ lókùúta pa. Ó bó ṣe wà nínú Bible nìyẹn o. Ẹni tó bá ṣe anything lọ́jọ́ 7, wọ́n gbọ́dọ̀ sọ ní òkúta pa ni. Tó bá ṣiṣẹ́ àbẹ́ anything kan, sọ ní òkúta pa. Kò sọ yẹn fún ẹni tó dídì bá májẹ̀mú tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n, kò sọ yẹn fún. Ọmọ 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 tó ṣẹ̀ṣẹ̀ wá wá lẹ́yìn bíi 500 to 600 years ni ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé ẹni tí ó bá tó bá dáná ní ọjọ́ keje o, kan sọ lókùúta pa. Ok, ìgbà tí Jésù dé, Jésù wá cancel Sabbath day. Wọ́n ṣe sọ fún wa nìyẹn o. I'm just following their narration now. So Jésù wá, ó wá, ẹ ṣé bàbá mi Mósè. Jésù tún wá, ó tún wá, òfin tí Jésù wá tún wá nípa òfin tí Jésù ó cancel Sabbath day, ṣùgbọ́n òfin tí Jésù náà sọ pé ẹni tí ò bá ti gba Jésù gbọ́, ó ní ó dàbí ẹni tí wọ́n lo ọlọ kán so ọlọ ńlá sí lọ́rùn báyìí, kán lọ jù sínú agbada ni. So ẹni tí ò bá ti gbàgbọ́ báyìí, he that rejected shall be damned. Damned yẹn ni pé kán mú ẹnìyẹn kúrò ní surface of the earth. Mo máa sọ fáwọn èèyàn pé àìgbọ́ èdè, tá a bá lọ ka Greek Bible, when you read the Greek Bible and get the original meaning, to be damned is to be killed. Wọ́n ní láti pa ẹnìyẹn ni, because tí ẹnìyẹn bá sì wà lóde ayé, tí oníṣẹ̀ṣe méjì bá kù láyé, ó máa padà, ìṣẹ̀ṣe máa padà grow. So and wọ́n náà sọ, wọ́n ṣe sọ nìyẹn pé Jésù sọ pé ẹni tí ò bá ti ṣe should be damned. He that believeth not shall be damned. Ṣé John ló sọ bẹ́ẹ̀? John ló sọ bẹ́ẹ̀. John chapter 3 verse 36, ó lẹ́ni tí ò bá ti fẹ́, ó ní kán condemn ẹ̀. Ẹni tí ò bá ti gba ọmọ gbọ́ should be condemned. And Paul náà sọ pé should be accursed and should be condemned. Accursed, condemned, damned is the same thing. Ìtumọ̀ kan náà ni pé kán mú ẹnìyẹn kúrò lórí èèpẹ̀ ayé yìí. So kí ni wọ́n ń gbìyànjú láti sọ ni pé wọ́n tún wá sọ pé òfin ti Jésù yẹn, òun ló ní agbára jù, pé Jésù ti pa ètùtù rẹ̀ o, ṣùgbọ́n ẹni tí ò bá wá tẹ̀lé Jésù báyìí o, ẹ yanjú ẹ̀ kúrò lóde ayé. So later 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 ní àmọ́ sọ nípa Abrahamic family ni o. Wọ́n wá sọ pé ànábì Mọ́mọ́ tún wá dé. Gbàtà ànábì Mọ́mọ́ tún wá dé, ànábì Mọ́mọ́ tún wá rí, Allah tún wá rí a lot of error nínú ti àwọn Christianity. Ó bá tún wá rán ànábì Mọ́mọ́ ká ànábì Mọ́mọ́ wá ṣe completion. So gbàtà ànábì wá dé, Allah sọ, Allah àyà tí Allah sọ fún ànábì náà, gbogbo àwọn ìtàn tó ti wà nínú Judaism àti Christianity náà ni Allah padà sọ̀kalẹ̀ fún ànábì Mọ́mọ́. Allah wá sọ pé ẹni tí ò bá ti wá tẹ̀lé ànábì báyìí o, kò lè wọ àlùjọ́nà. Ẹ ka oríṣiríṣi bó ṣe wà ní Quran pé àwọn tó bá gbógun ti Allahu, so many things like that, ẹni tó bá ti ṣe pé báyìí báyìí nìkan, sọ wọ́n lókùúta pa. All those things are there. So ńgbà tó wá sọ pé Allah ni pé ànábì Mọ́mọ́ ló wá dé last, now I now brought to my land. So àwọn Muslim wa, wọ́n wá ní pé Ṣàngó Aláàfin títí wa, ìyẹn bàbá wa Ṣàngó, wọ́n níjọ́ wo ló dé? Tí ẹ bá wá ń sọ yí pé Mohammed ní akẹ́yìndé tó gbẹ̀gbọ́n, Ṣàngó Aláàfin bàbá mi gangan gan ni akẹ́yìndé tó gbẹ̀gbọ́n. Òun gan ó ju gbogbo wọn lọ. That is where I'm going now. Jésù ò yọná lẹ́nu. Gbogbo irọ́ tẹ́ ló ń pa ní ṣọ́ọ̀ṣì pé iná lójú, iná lẹ́nu, àjàwówó oníbọn ọ̀run, bó ló ti yọná? Tí Bíbélì bá sọ pé gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀, gbogbo àwọn Christian Yorùbá tí wọ́n ń kí oríkì Ṣàngó fún Jésù, gbogbo wọn ló máa jóná. You are all sinners. Ẹlẹ́ṣẹ̀ nìyí because ẹ̀ ń pa irọ́. Ẹ máa bá mi show love and like. You lie to people, you brainwash people, you make people to be illuded, you put people in the state of illusion, fooling kids, now calling Jésù iná lójú, iná lẹ́nu, àjàwówó oníbọ̀run. Ibo ni Jésù ti yọná lẹ́nu? Bible ò sọ fún wa pé Jésù yọná lẹ́nu náà. Jésù ní gbogbo nǹkan tóun ṣe làwọn ọmọ ẹ̀yìn máa ṣe. Ọmọ ẹ̀yìn Jésù mélòó lẹ rí tó yọná lẹ́nu rí? And you now give my own father oríkì to Jésù. Ẹ wá jí gbogbo oríkì bàbá tèmi, ẹ máa ní ẹ rí ẹni tó wọ kẹ̀ǹbẹ̀ lọ síbi ìjà. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń wọ kẹ̀ǹbẹ̀ nílẹ̀ Lárúbáwá ni? Ṣé àwọn Lárúbáwá ń wọ kẹ̀ǹbẹ̀ ni? Ṣe báwọn bàbá mi ló ń wọ kẹ̀ǹbẹ̀? Ṣe bí Ògún ni wọ́n pè ní òǹdà òlé tó ń wọ kẹ̀ǹbẹ̀ lọ síbi ìjà nínú Ifá? Ṣé Jésù wá jẹ́ gẹ́gẹ́ bí Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀?
Wọ́n á ní Jésù jẹ́ olùkọ́gun òkè ọ̀run, Ògún ni olùkọ́gun kàngun òkè ọ̀run. Báwo ni Jésù ṣe jẹ́ olùkọ́gun òkè ọ̀run? Ta ló fún Jésù lóríkì olùkọ́gun òkè ọ̀run? Ẹ tún sọ Jésù dògún lákàáyé ọ̀sìn ìmọ̀lẹ̀. Wọ́n á ní Jésù jẹ́ àjànàkú ńlá tó kọjá àwọn rí nǹkan fìrí tabaníkà arẹ́rìn aláàrẹ́rìn. Bó ní Jésù ti jẹ́ àjànàkú ńlá? Ṣèbí Lion of Judah ní Jésù pera ẹ̀ nínú Báíbù. Ẹ jẹ́ ká tiẹ̀ dúró lórí ìtàn tí wọ́n kọ fún wa. Báwo ni Jésù ṣe jẹ́ àjànàkú ńlá tó kọjá mo rí ẹ̀rí nǹkan fìrí, ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbó kìjikìji? Ṣebí Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọbàtálá ni àjànàkú ńlá, òun ni erin lákàtàbú. Báwo lẹ ṣe máa sọ Jésù dọbàtálá? You are 419, bloody 419. Ẹ tún lẹ rí Jésù onílé orí òkè tó ń ráfòpin ẹyẹ. Ẹni ẹ rí onílé orí òkè tó ń rí àfòpin ẹyẹ. Ọ̀rúnmìlà bára mi Àgbọnnìrègún ni onílé orí òkè tó ń rí àfòpin ẹyẹ. Ibo lẹ ti rí irọ́ funfun báláwú tẹ́ ẹ tún sọ Jésù dọ̀rúnmìlà? Ẹ ní ẹ ṣé bàbá mi, foolishness ni. Wọ́n á ní wọ́n rí orílẹ̀ orí òkè tó ń rí àfòpin ẹyẹ. Wọ́n á ní atórí ẹni tí ò sunwọ̀n ṣe atọ́yé rọ̀bí agogo. Ibo ni ẹ ti rí oríkì fún Jésù? Oríkì Ọ̀rúnmìlà ni. Ifá ló ń tún ayé rọ̀bí agogo. Ifá ni, Ifá látayé rọ̀bí agogo. Báwo lẹ ṣe máa wá sọ Jésù dífá? Ara bẹ́ẹ̀ ṣe ń brainwash àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn èèyàn lọ́nà nínú church lélẹ́yìí. Wọ́n á ní wọ́n rí bàbá àwọn ògbọ́nra jìgì oògùn, gbogbo ara kìkì oògùn ni. Ọ̀sán yìí ní Olúbíkin ló kọ́kọ́ jáwé ọ̀sán yìí bíkì. Ẹ tún sọ Jésù di ọ̀sán yìí. Ẹ sọ Jésù di ọ̀sán yìí. Ẹ sọ Jésù di ọ̀sán yìí. Kó tó di pé wọ́n máa pe bàbá ìjọ Àpọ́sù Babalọ́lá ní olómi ìyè, ìyá Ọ̀ṣun gangan gan ni wọ́n ló ń jó lómi ìyè. Ẹ lọ ṣèwádìí nínú Ifá. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀jẹ́ olóyè ayùn àwẹ̀ tó máa ń fi dẹwẹ́ ọmọ, òun ni oore yèyé o tó ń fi o tó ń pè ní ìyá olómi ìyè. Àwọn kérúbù ń sìn tó bá ti ń kọrin sí wá ní wọ́n rí Jésù olómi ìyè rèé omi ìyè. Ìjọ wo la fẹ́ bọ́ nínú irọ́ funfun báláwú, irọ́ funfun báláwú, irọ́ funfun báláwú, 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 báláwú? Ǹjẹ́ tí àwọn èèyàn bá lọ sílé ìjùbà, kí wọ́n wá máa sọ pé Lion of Judah ní Ṣàngó, kán ní Rose of Sharon ní Lily of the Valley, ǹjẹ́ ẹ̀ ní sọ pé àwọn oníṣàngó yí pé wọn ò ní pride? Ǹjẹ́ ẹ lọ sílé ìjùbà oníṣẹ̀ṣe rí kẹ́ ẹ gbọ́ kí wọ́n máa sọ pé wọ́n rí Jehovah Jireh, Jehovah Yahweh, Jehovah Elohim, Jehovah Adonai? Ǹjẹ́ ẹ gbọ́ rí lẹ́nu wọn? Wọ́n máa kí bàbá tiwọn ni. Wọ́n á ní wọ́n rí òtítì arìnkílẹ̀ mìtìtì Odùduwà àtẹ̀wọ̀nràn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa gbá wa o, ẹ máa gbá wa o. Odùduwà àtẹ̀wọ̀nràn ló ń jẹ́ òtítì arìnkílẹ̀. Ẹ wo, ẹ lọ́mọ culture yín and tradition yín kọ́ máa gbá yín mọ́. Ẹjọ́ torí Ọlọ́run, go and learn your culture. Odùduwà àtẹ̀wọ̀nràn onílẹ̀ ẹgbẹ̀jì àwùjí kùtùkùtù wẹ̀ awẹ̀ róró jagun. Ọba nájà ó dáná, ó bóòrùn jà ó dóòrùn, ó bá gbadajà létí omi, ó bá gbadajà pàákà lójú omi, ó tẹ̀rì títí ìjà lọ́run. Wọ́n máa pe Jésù ní ìjà lọ́run, ẹlẹ́jẹ̀ ohun níjẹ. Òtítì arìnkílẹ̀ mi, ẹjọ́ bo ni Jésù ti di òtítì arìnkílẹ̀ mi? Too much plagiarism, bàbá mi. Ibo ni Jésù ti bẹ́ẹ̀ ni Ṣàngó irúnmọlẹ̀ Aláàfin ọ̀run wá lọ́tún rí Jésù Aláàfin ọ̀run. Bó ni Jésù, báwo ni Jésù ṣe dódùduwà? Báwo ni Jésù ṣe di Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún? Báwo ló ṣe di Ògún lákàyè Ọ̀ṣìnmọlẹ̀? Báwo ló ṣe di Ṣàngó? Báwo ló ṣe di Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyàyò? Báwo ló ṣe dọ̀bàtálá? Ẹ̀ẹ́dẹ̀ tán gbogbo wa jẹ́ láti kékeré, ẹ̀ẹ́dẹ̀ brainwash gbogbo wa pátá porogodo pátá rárá korogodo porogodo pátápátá. Gbogbo wa dẹ̀ pẹ̀lú orin yìí, a dẹ̀ máa kọ́, a dẹ̀ máa kí Jésù lóríkì àwọn baba ńlá wa. Ah!
Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ìyá wa onímọ̀le wọ́n náà rí ọba Àjọkẹ́ Àṣàkẹ́. Ẹ jọ̀wọ́, kí ni ìtumọ̀ Àjọkẹ́? Kí ni ìtumọ̀ Àṣàkẹ́ ní èdè Lárúbáwá? Àáfàá kan bá mi sọ̀rọ̀, ó bú ìṣẹ̀ṣe dáadáa. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní kí àlá, oríkì Ògún láàká ayé ọ̀sìn mọ́lẹ̀, oríkì Ṣàngó ló bẹ̀rẹ̀ sí fi ń kí àlà. Nígbà tó kí gbogbo oríkì tán, bí tí voice message yẹn wà ń sìn, ó jìnnà ń bá wa jáde kí n play ohun ẹ̀. Àjọ chat lórí voice kínní ni wọ́n link ẹ̀ mọ́ mi ni. Ó fẹ́ wàásù fún mi nípa Islam, ṣùgbọ́n ó jápa, kò connect mi mọ́. Àjọ chat fọjọ́ kan, ó já dànù. Àjọ ń sọ̀rọ̀, mo fún lésì, ó ń sọ̀rọ̀, mo fún lésì, ó jápa ni, kò tẹ̀ connect mi mọ́. Mo wá sọ fún un pé kó jọ̀ọ́, kó wá sọ ibi tí wọ́n ti ń kí oríkì nílẹ̀ Lárúbáwá, pé kí ni oríkì ilẹ̀ Mẹ́kà, ibo ni wọ́n ti rí, báwo ni Allah ṣe máa jẹ́ Àjọkẹ́, báwo ló ṣe máa jẹ́ Àṣàkẹ́? Orúkọ oríkì ni ní ilẹ̀ káàárọ̀ àjíire, orúkọ oríkì. Báwo lẹ ṣe máa lọ sọ Allah ní orúkọ oríkì títí wa? Mo ní ṣe oríkì tó kì yìí, Ògún ló ní oríkì yìí, báyìí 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 báyìí. Wá ní wọ́n rí alára gbà yí dá ẹ̀ Ajídára. Kódà wọ́n á ní wọ́n rí wọ́n ló ní wọ́n lọ́rọ́ nígbà àrà ẹlẹ́gba ẹlẹ́gba àrà tó nígbà àrà, ìtumọ̀ kan náà ni. Ẹ ti sọ Jésù dèṣù láàlú, ẹ sọ Jésù di èṣù láàlú, ẹ tún fún Jésù lóríkì èṣù láàlú. Bẹ́ẹ̀ lọ́ọ́ ṣe máa fún Allah lóríkì èṣù. Ẹ dẹ̀ kórìíra èṣù, oríkì èṣù ẹ tún fún èṣù. Máa ń dá oríṣiríṣi ara ni, èṣù lè dá igba ara lẹ́ẹ̀kan náà. Àáfàá yìí ó já dànù, kò connect mi mọ́. Wọ́n ní bèbí ti ṣẹ́jú, bẹ́ẹ̀ ni bèbí ti ṣẹ́jú. Bàbá mi akólọ́kọ ti ké, akólókó ti ké bàbá. Bẹ́ẹ̀ ni. My family house, ah, family house wa wà ní Kaaba o. Ọ̀la family house wa ó wà ní ẹ̀gbẹ́ Kaaba ní family house wa wà. Ah, ah. Ó dẹ̀ pé gbogbo yín ò tí ì mọ̀ mẹ̀mẹ̀. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ń lọ Mẹ́kà, family house wa ẹ̀gbẹ́ Kaaba báyìí ló wà. Ṣé ẹ mọ̀ pé kó tó di pé wọ́n wá sí ọ̀dọ̀ wa yẹn, ṣé mọ̀ pé gbogbo òrìṣà Mẹ́kà yẹn, ṣe mọ̀ pé àwa ló ń bọ̀? Ṣé mọ̀ pé Ọ̀rúnmìlà gan ló kọ́ Kaaba? Oríṣiríṣi irọ́. Wá ní wọ́n rí alágbádá iná. Ẹ̀ máa ṣe bàbá mi o, ọ̀rọ̀ ọ̀fẹ́ onílé iná àti Ṣàngó. Wá ní àwọn rí alágbádá iná, ọ̀rọ̀ ọ̀fẹ́ bàbá mi, ọ̀rọ̀ ọ̀fẹ́ òun mà ló níná, òun mà ní gbogbo ara kìkì iná o. Wá ní wọ́n rí ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí osùn. Wá ní wọ́n rí ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí osùn. Mo wà lórí live chat o. Wá ní wọ́n rí ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí osùn. Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ifá ni ìwọ lọba tó tó bí aró, ìwọ lọba rẹ̀rẹ̀ bí osùn. Báwo ni ẹ ti wá orúkọ Ifá tẹ́ẹ̀dẹ̀ lọ́ máa kọ́ ní church, tẹ́ẹ̀dẹ̀ máa sọ àwọn ọmọ kékeré di òpònú, bí wọ́n ṣe ṣe àwa náà, bí wọ́n ṣe tán àwa jẹ ní kékeré, tí a rò wípé gbogbo nǹkan tí a lọ ń kọ́ ní church pé bó ṣe rí nìyẹn, tí a ò mọ̀ pé plagiarism ni? So now, fún yín láti wá jáde láti wá máa condemn ìṣẹ̀ṣe, ẹ superior. Mo máa ń sọ, ẹ lè róníṣẹ̀ṣe kó lọ sí mọ́ṣáláṣí, kó lọ máa sọ pé òun rí Mojid, kó lọ máa sọ Ali, gbogbo àwọn orúkọ Allah tó wà nínú ìṣẹ̀ṣe. Ẹ lè rí gbogbo orúkọ àwọn orúkọ Allah yìí, ẹ lè rí oníṣẹ̀ṣe kankan. Mò ń bọ̀, mú kàn fẹ́ ẹ lè rí. Ẹ láàárọ̀, ẹ láàárọ̀, sọ̀kalẹ̀ wá túnlé ayé ṣe, ẹ láàárọ̀.
A fi ọpẹ́ fún ọba Elédùmarè.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní ẹ̀là Ifá ni ọba tó tó bí aró, ọba rẹ̀ rẹ̀ bí osùn. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa wá convert oríkì irúnmọlẹ̀? Báwo lẹ ṣe máa lọ fún Jésù? Ṣe rí pé Ọlọ́run ló ní pé kí ìṣẹ̀ṣe máa parẹ́? Abẹ́ ẹ̀rọ pé tó wáyé pé ìṣẹ̀ṣe parẹ́, ṣe mọ̀ pé gbogbo akọ̀ máa wà, a máa wà deceived forever. Àwọn kan máa ṣe future program yẹn fún wa for life ni. Àwa náà dẹ̀ máa rò pé bó ṣe rí nìyẹn. A ní mọ̀ pé scam ni gbogbo ẹ̀. Àwa náà máa rò pé wọ́n ti sọ Jésù di ọmọ káàárọ̀ àjíire. Àwa náà máa rò pé bó ṣe rí nìyẹn. A ní mọ̀ yìí pé fake ni. A ní mọ̀. We would have think it was, a máa rò pé òótọ́ ni. A ní ever mọ̀ láéláé ipe kò rí bẹ́ẹ̀. Kò síjọ́ ta máa ever mọ̀. A dẹ̀ máa rò pé bó ṣe rí nìyẹn. A dẹ̀ ní mọ̀ pé a ti wà scammed, ṣẹ́ mọ̀? But a dúpẹ́ pé ìṣẹ̀ṣe wọ́n keep kìíní yẹn. Another thing, ẹ máa sọ pé ìṣẹ̀ṣe superior, ìṣẹ̀yìn lẹ superior. Nígbà tẹ́ mọ̀ pé ilẹ̀ superior yẹn, kò yẹ kí mi ò. Àtìgbà tí mo ti ń lọ, tí mo ti ń gbọ́n báyìí, oníṣẹ̀ṣe, àwọn orúkọ Allah, Rahman, mi ò tí ì róníṣẹ̀ṣe kó lọ sí mọ́ṣáláṣí kó lọ máa sọ pé Rahman, kó lọ máa júbà Rahman, Rahim, Malik, Kudus, Salam, Mumin, Muyahim, Aziz, Jabbar, Mutakabri, Kali, Bari, Musawa, Gafar, Kwa, Wahab, Razak, Fatah, Alim, Kwabid, Basit, Kafid, Raafi, Muizi, Mudriu, Sami, Bashar, Akab, Adi, Latif, Kaaba, Alim, Adhim. Mo kà ní o àwọn orúkọ tí mo Google, orúkọ Allah, 99 of Allah: Gafar, Shakor, Ali, Keba, Afid, Mukid, Azib, Jalil, Yelili, Karim, Rakib, Mujib, Wazir, Hakim, Wadud, Majid, Bahid, Sahidi, Hak, Waki, Awi, Martin, Wali, Ahmed, Mushi, Mubi, Muhid, Muyi, Mumed, Hey, Kuya, Wajid, Majid, Wahid. Èmi ò róníṣẹ̀ṣe kó lọ sí ilé ìjọba àwọn orí kan lọ máa pe gbogbo orúkọ yìí. Kọ̀sọ̀ pọ́n rí Ahad, Samad, Kadri, Mukhtar, Makudin, Maka, Awal, Akil, Baha, Batin, Wali, Mutali, Ba, Tawab, Muntahim, Afun, Rahuf, Malik, Duha, Jalab, Ikram, Muskit, Jami, Gani, Mugin, Mani, Da, Nafi, Noh, Hadi, Badi, Baki, Barit, Washid, Sarashi, Sabo. Ṣé mo pé gbogbo orúkọ yẹn tẹ̀yin Yorùbá máa ń jẹ́ yẹn, ṣé mo pé ẹ̀ tó bẹ́ẹ̀ láti jẹ? Ṣé mo pé Abdul nìyí o? Abdul, gbogbo orúkọ yẹn nìyí. Abdul, Allah ní al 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 Aljami. Ìwọ jẹ́ Abduljami, that means you are a slave, ẹrú Jami. So eléyìí tẹ kàn ń pè yàn ní, tẹ máa ń pè yàn lé ní Raufu, Mufutau, kìnnì kan yẹn is very very is you are Abdul, a slave to that name. So which means pé Abdullahi o àti Abudu Allah àti Abudu Jamid àbí Abudu Ali, ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀. Kò yàtọ̀ sí pé ìsìn kéèyàn máa jẹ́ orúkọ bíi mẹ́fà. Ẹnìyẹn ń jẹ́ Ṣẹ́gun, ó ń jẹ́ Tóbi, ó ń jẹ́ Yẹmí, ó ń jẹ́ Yọ̀mí, ó ń jẹ́ Kúnlé, ó ń jẹ́ Bọ́lájí. Ẹ wá ní ẹrú Ṣẹ́gun, ẹrú Kúnlé, ẹrú Yọ̀mí, ẹrú Bọ́lájí, ẹrú Tóbi. Ẹjọ́ kì í ṣe ẹrú ẹnìkan ni. So láti ẹ̀ tí máa pera yín ní Mojidi, Abdul ló yẹ kí gbogbo yín kàn máa jẹ́, kàn máa pè ní Abdul, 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 Abdul. That is the right name. Abdul should be the right name. Abdul, yes, because you are still Abdul to one person. But nínú Ifá, kò sí nǹkan tó ń jẹ́ ẹrú Ọlọ́run, kò sí ẹrú Olódùmarè. Gbogbo orúkọ tó Olódùmarè ń jẹ́ ǹsìn, nothing like ẹrú. Kò sí ẹrú Ọlọ́run, kò sí ẹrú Ọ̀rúnmìlà, kò sí ẹrú Ògún, ẹrú Ṣàngó, ẹrú Ọya, ẹrú kìnnì kan, ẹrú gbogbo orúkọ tó Olódùmarè ń jẹ́, bóyá táwọn bàbá wa máa pè ní Èdùwà, àṣẹ̀dá, ẹlẹ́dàá. Kò sí nǹkan tó ń jẹ́ ẹrú ẹlẹ́dàá, ẹrú àṣẹ̀dá, Ẹrú Èdùmàrè, ẹrú Èdùwà, ẹrú gbogbo, ẹrú Ọlọ́run, gbogbo àwọn orúkọ tó Olódùmarè ń jẹ́, ẹrú Àjàníwàrún, gbogbo àwọn orúkọ yẹn kò sí gbogbo, kò sí ẹrú ẹ̀. So ara character tí mo sọ pé Allah òun ṣe Olódùmarè, Allah àti Olódùmarè wọn ò ní, they don't have similarities. Ifá ní nǹkan tí ò bá jọra, ká má fi wéra wa mọ́. Ẹ ẹ Yahweh kì í ṣe Olódùmarè. Àwọn baba ńlá wa ló reveal orúkọ Olódùmarè. So ẹ lè wá sọ, ẹ kàn lè wá sọ Allah di Olódùmarè. That is deception, because they don't have the same character. They don't have same character. They don't. Àwọn òjíṣẹ́ Olódùmarè, ẹni wọn ò ṣòjíṣẹ́ ẹ̀ mọ́, ẹni àwọn òjíṣẹ́ Allah lòjíṣẹ́ Olódùmarè. Àwọn tẹ́ list yẹn, wọn ṣòjíṣẹ́ Olódùmarè o, because Ifá ò sọ fún wa. Our Ifá is complete, 256 tó fún sẹ́ kò mention àwọn òjíṣẹ́ titi yín. So ẹ stay sí line yín, kẹ́ máa ṣe àlá yín. Nobody di ìṣẹ̀ṣe ò compete pẹ̀lú yín. Ìgbàsọ́ pé ìṣẹ̀ṣe fẹ́ compete pẹ̀lú yín, àwọn orúkọ tẹ́ gbé wá yẹn ló yẹ káwọn ìṣẹ̀ṣe náà yẹ kán máa lò nílé ìjùbà wọn. But they stood on their own line. Ẹni wọ́n proud, ẹni wọ́n gbéraga, because they don't compromise. They stood with nǹkan tí wọ́n pass sí wọn pé orúkọ Olódùmarè o, Olódùmarè ò lórúkọ, kò lórúkọ Lárúbáwá o. Olódùmarè ò kì í ṣe Mòjídì o, kò kì í ṣe Ramani o, because ẹni tó bá fẹ́ bá Olódùmarè jẹ́ orúkọ nínú ìṣẹ̀ṣe wa, wọn ò kì í ṣẹrú. Gbogbo àwọn bàbá wa ló bọ́ Olódùmarè jẹ́ orúkọ pátápátá. Àwa gan bọ́ Olódùmarè jẹ́ orúkọ. Àjọkẹ́, Àṣàkẹ́ à ń jẹ, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ẹrú Àjọkẹ́, ẹrú Àṣàkẹ́, ẹrú Àkànní. Olódùmarè làkànní náà, ẹnìkan ṣo tá a ní. Àkànjí Olódùmarè ní oríkọ, oríkì Olódùmarè ní gbogbo orúkọ oríkì ta ní, Olódùmarè ló ní orúkọ yẹn. Kò dẹ̀ sí ẹnì kankan tó ń jẹ́ ẹrú Àkànjí, ẹrú Àkànkẹ́, ẹrú Àṣàbí. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ẹni tí wọ́n ń kẹ́ ọba ìkẹ́, ọba ìgẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òrìṣà ńlá bọ́lódùmarè jórúkọ. Olódùmarè ní àlà funfun, òrìṣà ńlá náà ń jẹ́ àlà funfun. Kò, òrìṣà ńlá ò dẹ̀ jẹ́ ẹrú àlà, kò jẹ́ ẹrú Olódùmarè. Odùduwà tẹ̀wọ̀nrán bọ́lódùmarè jórúkọ. Ẹ mọ̀ pé orúkọ Ọlọ́run ni Odùduwà ni. Odù tó dá wa, ta ló dá wa? Bá ó yẹ kí Odùduwà kó máa jẹ́ ẹrú Odùduwà, kò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá wa ò kí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà, ẹni tó mọ ẹni tó máa là, ṣẹ́yìn ò mọ̀ pé orúkọ Ọlọ́run ni? Kì í ṣe Ọlọ́run lẹ́nìkan tó mọ ẹni tó máa là ni? Ṣẹ́yìn ò mọ̀ pé orúkọ Ọlọ́run àbẹ́ ẹ̀mọ́ túmọ̀ ẹ̀? Ọ̀run tó mọ ẹni tó máa là, kì í ṣe Ọlọ́run nìyẹn ni? Ó yẹ kí bàbá wa Ọ̀rúnmìlà, ó yẹ kó máa jẹ́ ẹrú, ẹrú ni. Kò sí ìṣọ̀kan tó jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn bàbá wa yìí ló ní orúkọ kọ̀ọ̀kan tí wọ́n bá Ọlọ́run jẹ́. Wọn ò dẹ̀ jẹ́ ẹrú. They are not slave under those names. So tí àwọn baba ńlá wa tí wọn bá wá jẹ́ ẹrú ní abẹ́ orúkọ yẹn, so báwo ni Allah ṣe wá jẹ́ kínní? Dẹ̀ fẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wá jẹ́, ẹ wá fẹ́ sọ pé àwọn ọ̀rúnmọlẹ̀ wá wà lábẹ́ Allah. Kí làwọn ọ̀rúnmọlẹ̀ wá fẹ́ wá dábẹ́ Allah àbá abẹ́ Yahweh? Allah is a deity. Òrìṣà ilẹ̀ Lárúbáwá ni. Ẹ lọ Google ẹ̀. Àwọn òyìnbó ti wí nǹkan tó àwọn Wikipedia nìyẹn. Deity ni wọ́n pè é, deity like Zeus. Group kan náà pè wọ́n, wọ́n ní Zeus, Brahma, Saturn, kìíní Kronos, bọ́n ṣe Jupiter. Wọ́n ní the same group ní gbogbo wọn wà. Shiva, kí lorúkọ ẹ̀? Lord Shiva, àwọn kí lorúkọ ẹ̀? Shiva, Krishna, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, the same thing ni wọ́n. Àti Shinto, wọ́n ní group kan ní gbogbo wọn wà. Àwọn tó gbẹ̀sìn wá fún wa ló sọ̀yẹ̀ fún wa. Báwo la ṣe máa mọ̀ ìyá ẹ̀fọ́, ìyá ọ̀ṣẹ́ ju ọ̀ṣọ́ lọ? So báwo lẹ ṣe máa wọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ? So in order to destroy our own ìṣẹ̀ṣe, òun náà ṣe tàn wá jẹ pé náà ṣe change Allah sọlọ́run. But àwa ọmọ ti mọ̀. Bèbí ti ṣẹ́jú. Àwọn èèyàn ní mi ìṣó ojú mi ṣẹ́rí báyìí. Bèbí ṣẹ́ ojú, bèbí ó ṣẹ́jú, ó ṣẹ́jú, ó ṣẹ́jú, bèbí ṣẹ́jú, bèbí ṣẹ́jú, ó ṣẹ́rí báyìí. Ṣáà rí pé ó mi ojú. Serapis, ẹ ṣé jàre, my professor. So the same group ní gbogbo wọn wà. So Allah ò kì í ṣe Olódùmarè, Yahweh ò kì í ṣe Olódùmarè. Gbọ̀ngbọ̀n là ń rọ́fà adití.
We are going. Allah kì í ṣe Olódùmarè, Yahweh kì í ṣe Olódùmarè. So tẹ bá fẹ́ máa sin Allah yín, ẹ sin Allah yín. 99 name tó Allah sọ pé òun jẹ́, ẹ pè bẹ́ẹ̀. Yahweh yín, 77 name ló ní, ẹ máa pè é lórúkọ ẹ. Ẹ má lo orúkọ ìṣẹ̀ṣe wa mọ́ fún àwọn Allah. Ẹ má kí Allah ní oríkì Olódùmarè mọ́. Ẹ má kí Yahweh lóríkì Olódùmarè mọ́. Ẹ má kí wọ́n lóríkì àwọn babaláwa mọ́. Adulteration lẹ́ ń ṣe. You are, ẹ̀yin gan lẹ́ ń ba system jẹ́, because ẹ adulterate, ẹ adulterate. So àwọn òrìṣà yẹn gan tẹ́ ń lo oríkì wọn yẹn, ó lè máa cause problem fún wa. Ẹ lè máa lo oríkì àwọn òrìṣà fún àwọn tí ò mọ̀ àti ò mọ̀ wọ́n rí. Òyìnbó ni Jésù náà. Ṣé ìran òyìnbó ń kí oríkì ni? Ṣọ́ ń kí oríkì nílẹ̀ Lárúbáwá ni? Kò sí nǹkan tó jọ náà. So ẹ má lo gbogbo kinní yẹn mọ́. Don't use it again. Ẹ fi tradition wa ńlẹ̀ kó bi àdẹ nílò ẹ. Don't convert us again. Gbogbo beauty kí ànábì mọ́mọ́ yẹn, àwa ò fẹ́ gbọ́ yẹn mọ́. So tí àwa bá wá jáde láti 150 years, tẹ́tí sọ fún wa pé kò sẹ́gbẹ́ ànábì mọ́mọ́, kò sí ẹlẹ́gbẹ́ ẹ̀, èmi bá jáde sí, mo sọ pé kò sẹ́gbẹ́ Ọ̀rúnmìlà, ẹ lórí mi ti burú. Ẹ jẹ́ kí n fi eléyìí round up show mi. Tí n bá sọ pé kò sí ẹgbẹ́ Ọ̀rúnmìlà, ẹ ní orí mi, ẹ ní mo orí mi ti burú, pé mo nílò ìtọ́jú. Ṣùgbọ́n tẹ́yìn bá ń sọ pé kò sẹ́gbẹ́ bàbá oníbàbá, ẹ ò nílò ìtọ́jú. Èmi tí mo wá sọ pé kò sẹ́gbẹ́ bàbá mi, ẹ ní mo nílò ìtọ́jú. Ẹ gbọ́ o, ọmọ Ọ̀yọ́ ni o tó ń gbèjà bàbá oníbàbá, ṣùgbọ́n wọ́n á dúró sórí púpìtì, wọ́n á máa bú bàbá títí wọn.
الفئة الضالة.
Ẹ̀rí àwọn ìjọ ànà ẹni ànà ẹni ànà wọ̀nyí.
ليست من الأمة المحمدية.
Àwọn Boko Haram ò sínú ìjọ ànábì, wọn ẹ ṣe mùsùlùmí.
والرسول منهم بريء.
Ànábì bọ́pá bọ́sẹ̀, ànábì ọmọ wọn rí, àwọn náà ọmọ ànábì.
والرسول صلى الله عليه وسلم
Ànábì kí ọlọ́kọ́ wọn bá ànábì àti gẹ́rẹ̀.
على مدى التاريخ
Láti inú ntaka nínú tàn.
ليس مصاصا للدم.
Ànábì kì í ṣe mùjẹmùjẹ.
ولا باغي الفساد في الأرض.
Ànábì kì í ṣe ọ̀bàlẹ́jẹ́ kọ́ máa lọ kó wọn ní nǹkan kó máa lọ kó gàrí, kó máa lọ kẹ́lu bá ànábì èso lè.
ولم يختطف الناس ولا البنات ولا الأولاد.
Ànábì ò jíyàn gbérí, kò jí àgbàlagbà gbérí ká tó wá sàwọn ọmọbìnrin kéékèèké.
ولا سفاك الأرواح.
Ànábì kì í ṣe apààyàn, ànábì kì í ṣe amújẹ.
إنما بعث رحمة للعالمين.
Àgbẹ̀ ànábì dìde kó máa jẹ́ ìkẹ́ àtàánú fún gbogbo ayé ni.
فاتقوا الله رب العالمين.
Ẹ bẹ̀rù Ọlọ́run ọba yín o, ọba tí ń rẹ gbogbo àgbáńlá yìí tí ń tọ́jú ẹ̀.
واعبدوه.
Ẹ sin Ọlọ́run náà.
مخلصين له الدين.
Lẹ́ni tí ó máa fẹ̀sìn mọ́ fún Ọlọ́run.
واستمسكوا بمبادئ دينكم القويم.
Ẹ di èkó ẹ̀sìn yín mú àti ìlànà ẹ̀sìn yín àti ìwà tẹ́sìn yín gbé kalẹ̀ tó dúró déédéé rẹ̀ di mú dáadáa.
Ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣe rí ọmọ káàárọ̀ àjíire, òun ló defend Ànábì, tó jẹ́ pé he only read history of Ànábì. Ànábì ò relate mọ́ o. But this same man will come to the pulpit to blackmail his own ancestor and say all different lies against his own father, and now coming and saying that the Boko Haram, pé wọn ò kì í ṣe mùsùlùmí. But this is Quran Surah chapter 9 verse 111. Ó ní, "Surely Allah has purchased of the believers their life and their belonging in returning that has promised them they shall have paradise. They shall fight in the way of Allah." Ẹ gbọ́ o, Quran ọ̀run lọ́ ló ti jágbọ́ o. Wọ́n gbọ́dọ̀ jà sí ìpè Allah and slay, kán bẹ́ àwọn èèyàn lórí, and are slain, kí àwọn náà kàn fi ẹ̀mí ara wọn di. Such is the promise he has made incumbent upon himself in Torah. Ẹ lọ kà á, ẹ jọ, ẹ lọ kà á, ẹ lọ wá Quran 111, kólúkálukú lọ kà á. Ó ní this is the promise he made incumbent tí ó ti ṣe nínú Torah, nínú gospel àwọn Christian àti Muslim. Who is more faithful to his promise than Allah? Rejoice then. Wọ́n dẹ̀ sọ pé àwọn Boko Haram kì í ṣe mùsùlùmí, but this is nǹkan táwọn Boko Haram dẹ̀ ń ṣe inú ó dẹ̀ wà nínú Quran. But this man came and said they are liars, that they are not Muslim. And this same man will come to the pulpit, to the public, and lie that Orunmila is bad, Orunmila is evil, and we say any nonsense about Orunmila, we say any nonsense about Obatala, Will say any nonsense about Ògún, á sọ nonsense nípa Ṣàngó, á sọ nípa Ọbalúayé, but ẹni tó jẹ́ pé he only read his book, history in the book, and he will, ó dẹ̀ ń gbèjà pé kò rí bẹ́ẹ̀. And this thing is clearly written in your own book, White and Blue. Ó dẹ̀ láwọn Boko Haram, oníwọ̀n ò kì í ṣe mùsùlùmí. Òun ni mo ṣe béèrè ńgbà kan pé who is right and who is wrong? Ṣé àwọn Christian Yorùbá ló right ni àbáwọn kìíní? So what are they preaching? What are they telling us? Kí ni wọ́n ń sọ fún wa? Kí ni wọ́n ń sọ fún wa? Nǹkan tí mo ṣe máa ń like, tí mo ṣe máa ń study lọ́dọ̀ àwọn Júù nìyẹn. Tó bá béèrè àwọn question kan lọ́wọ́ wọn, wọ́n máa sọ pé ìgbà wọn á ní time ayé àwọn bàbá wọn nìyẹn, pé ayé ọ̀tun làwọn wà. That's just it. But this man said Ànábì ò tiẹ̀ jagun ẹ̀sìn rí, kò tiẹ̀ sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú Quran. Ó dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀, ó wà ń bẹ̀ náà. And he said no, it's not there o. Ó wà ń bẹ̀ gan pé kán gba ransom. Ṣé kò wà ń bẹ̀ ni? Mò ń bọ̀, mo fẹ́ wá ibi tó ti ní kán gba ransom yẹn. Ṣebí Quran chapter 7:5 náà ni? Ah, ta ló lè rán mi létí Quran yẹn báyìí o? Tí mi bá ti rí mọ́ yẹn ti kọjá nìyẹn. Tó bá dìgbà míì, à à à à à à à wá jáde. Ó ní mo ṣe sọ pé Yorùbá Quran is another problem. Bí Bible Yorùbá ṣe jẹ́ problem fún wa náà ni Quran Yorùbá ṣe jẹ́ problem fún wa, because ẹ kàn translate ẹ̀. No, they are not Muslim o. Wọ́n ṣe Muslim, but ó wà ní Quran pé kán jagun ẹ̀sìn. Is there, it's actually there. Even gan nu Quran ti Yorùbá gan wà ní Quran Yorùbá náà. Ó wà ní Quran Yorùbá, bó ṣe wà ń bẹ̀ nìyẹn náà. Wọ́n interpret ẹ̀ sínú Quran Yorùbá bẹ́ẹ̀. So why tẹ̀ ṣe wá ń tẹ̀ wá ń tẹ̀ wá ń pé máa pajá lọ́bọ̀ fún wa? Bó ṣe wà ní Quran Yorùbá nìyẹn. Mo fẹ́ wá Quran Yorùbá yẹn kí n kà ń sìn. Mo fẹ́ wá kí n ta kí n kà Quran chapter 9111. Ó wà ní Quran Yorùbá náà. Ẹ tó bá ní Quran Yorùbá, kó lọ kà ń bẹ̀. Ó wà ní Quran Yorùbá náà, ó wà ń bẹ̀. So ẹ̀dẹ̀ data. So táwa bá wá wá síta ń ṣe pé ẹ má bà àwọn bàbá wa lórúkọ jẹ́ mọ́ o, àwọn bàbá wa náà ò ń ṣèyàn burúkú. Ẹ lórí wa ti yí. Ta lórí ẹ wá yí nínú àwa àtẹ̀yìn? Ta lórí ẹ wá yí nínú ẹni tó jókòó tó ń ṣépè fún bàbá tiẹ̀, tó dẹ̀ ń gbèjà bàbá oníbàbá pé bàbá oníbàbá o, kò rí bẹ́ẹ̀ o, bọ́ bàbá tòun o lèèyàn burúkú o, tó dẹ̀ jẹ́ pé àwọn tó wá kó ẹ lọ́pọ̀ lórí, àwọn náà ló sọ fún ẹ pé bàbá ẹ ò dáa, tíwọ náà dẹ̀ ń sọ? Go pass ẹ from one generation, from another generation. It must stop, because àwọn baba ńlá wa ò ń ṣèyàn burúkú. And if you hate me for coming out to talk about my own ancestors, then you are a fool. Time láti we have to change the narration. That fake false narration tó ti fún wa, a ní láti change it. We have to change it o. We must change it. Ẹ̀hẹ́, máa gbọ́, wọ́n ní dájúdájú Allah ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn, nítorí pé dájúdájú ni wọ́n ní ọgbà ìdẹ̀ra. I don't care. Àlùjọ́nà, ta ló sọ àlùjọ́nà lọ́gbà ìdẹ̀ra náà? Wọ́n sì jagun sí ojú ọ̀nà Allah. Ṣé mọ̀ pé sìn ọgbà ìtẹ̀rọ Ifá òun náà fi translate àlùjọ́nà yẹn? Ṣé mọ̀ pé nínú Ifá ló sọ̀rọ̀ nípa ọgbà ìdẹ̀ra? Wọ́n wá fi àlùjọ́nà, wọ́n wá yí sí ọgbà ìdẹ̀ra fún àwọn èèyàn. Wọ́n wá sọ pé Ifá ò gbéyàn lọ sọ́gbà ìdẹ̀ra mọ́. Bọ́n ṣe máa ń jí nǹkan nínú Ifá nìyẹn. So ṣé ìtumọ̀ àlùjọ́nà ní ọgbà ìdẹ̀ra ni? Àlùjọ́nà ò túmọ̀ sí ọgbà ìdẹ̀ra. So wọ́n sì ń jagun sí ojú ọ̀nà Allah, wọ́n sì ń pa ọ̀tá ẹ̀sìn, wọ́n sì ń pa àwọn náà, wọ́n tún máa para wọn. Ó jẹ́ àdéhùn òdodo lọ́dọ̀ Allah nínú Taura, Injil àti Quran, tí a sì ní ò lè mú, ta ni ó sì lè mú àdéhùn ṣẹ ju Allah? Nítorí náà, ẹ dunnú sí. Mo fẹ́ kẹ́ kà á ni òun ni.
Quran Yorùbá lélẹ̀. Òun lélẹ́yìí náà, wọ́n ń jagun sí. Ṣé bẹ́ẹ̀ rí báyìí? Abẹ́ rí bẹ́ẹ̀? But somebody came and said it is not true. Who is to believe? Ta ni ká gbàgbọ́ nínú àáfàá àti nǹkan tó wà ní Alukuran? Ẹ wo, ẹ jẹ́ ká fi kínní ká, let's put it to the show to an end. I'm just led pé ẹ má jẹ́ ká give up. Let's continue the awakening, because that story must change. The story of blackmailing our own ancestors must change, irrespective of whatever any step they take. A lè expect kan dákẹ́. Òun mo ṣe sọ pé ọgbẹ́ tó ti pẹ́, ẹ lè expect pé kó jiná lọ́jọ́ kan. So tàbá ní tẹ́bá dẹ̀ ní ẹ fẹ́ da oògùn tó máa jẹ́ tẹ́ ní ẹ fẹ́ oògùn tó yẹ kẹ́ máa lò díẹ̀díẹ̀, tẹ́ ní ẹ fẹ́ da gbogbo ẹ̀ sí lọ́jọ́ kan náà, ṣe mọ̀ pé ẹ máa tún kó bá ọgbẹ́ yẹn ni? Exactly. Bẹ́ẹ̀ náà ni pé a ní láti fi ọgbọ́n, Ọlọ́run máa kọ́ wa ní ọgbọ́n tá a máa fi ṣe. So ọgbẹ́ tó ti pẹ́ kò lè jiná lọ́jọ́ kan náà, but at the same time, a ní dákẹ́. We will not keep quiet. A sì máa sọ, because the narration must change. The next generation must never see our forefather as evil. Bí àwa ṣe dàgbà láti rí àwọn baba ńlá wa gẹ́gẹ́ bí èèyàn burúkú, tó wá jẹ́ pé àwọn bàbá oníbàbá làwa sọ di hero wa. A ní sọ jù báyìí lọ. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe àìtó. Ẹ ṣé o. Èmi náà ní tiyín ní tòótọ́, èmi ní o, ojú mi lẹ̀ ń wò yìí. I have my reason tí mi ṣe gbójú sókè, so ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kí gbogbo alẹ́ kan sí, mo ṣògbó àtọ́ fún wa, mo ṣàsúrè wòrìwọ̀ fún wọn. Àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀yè bọ̀ ṣiṣẹ́. Ẹ ṣé o, ìyá mi ìjìrẹ́ Àwòlọ́lá, ẹ ṣé, mo dúpẹ́. Mọ́ òmí làṣìṣe, ẹ ṣé, mo dúpẹ́ gan.